Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Una know say na different news na dey land for my table, and as the news dey come, na so I dey carry am come here to come share am with una. For today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Sílẹ̀ nísìn wípé election tó ń bọ̀, wọ́n ní new agenda wọn ni. Wọ́n ní ẹ rí, ẹ máa rántí nígbà kan rí, last year ni àbí year last last year ni wọ́n ti ń ṣe kinní yẹn bọ̀, tí wọ́n ń kó gbogbo àwọn ọmọ wọn, àwọn ìyàwó wọn, tí wọ́n ń kó wọn lọ sí north, tí wọ́n ń kó wọn padà lọ sí north. Gbogbo àwọn beggars wọn nísìn, wọ́n ti kó gbogbo wọn, ti ń kó gbogbo wọn kúrò l'Ékòó, wọ́n ti ń kó wọn lọ, torí pé gbogbo àwọn beggars wọn yẹn náà ni wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n ò sí l'Ékòó mọ́. Wọ́n ti kó gbogbo wọn kúrò l'Ékòó nítorí wípé wọ́n mọ nǹkan tó fẹ́ ṣe. Kí nìyẹn ń sọ fún yín? Òun ló ń jẹ́ wípé arọ tí kinní kan máa ní kinní kan àmì ìwọ́n bá ṣe ń pòwe yẹn ni wọ́n ní ogun àsọtẹ́lẹ̀ kò kí ń pa irọ́. Arọ tó bá létí, wọ́n mọ̀ pé arọ làwọn, ogun kẹ̀dẹ̀rẹ́ kò gbọ́dọ̀ pa wọ́n. So wọ́n ti ń kó wọn lẹ̀ torí wọ́n mọ̀ pé wọn ò ní lè sáré. Wọ́n ti kó gbogbo wọn, wọ́n ti kó wọn lọ sí north. Nàìjíríà ò normal mọ́. Ìyàn ti mú gidi gan, ìyàn ti dé. Lọ́jọ́ kìíní àná tí mo wá prophesize ìyàn yẹn wípé ẹ lọ máa ra oúnjẹ sílé, ìyàn tí ń bọ̀, ìyàn Olódùmarè sọ pé ìyàn máa dé. Àwọn kan bẹ̀rẹ̀ sí ní bú mi lábẹ́ comment yẹn pé ẹ irú ìyàn wo ló tún fẹ́ dé mọ́yàn tó wà ńlẹ̀ yìí? Ìyàn gan ti wà already. Irú ìyàn wà bíyàn tó ti wà ńlẹ̀? Ẹ tẹ́ bá ti rí pé nǹkan ṣẹlẹ̀ ní ilé ayé, ẹ wá máa sọ pé ẹ ríran, Ọlọ́run fìran wọ̀nyí. Ìyàn wo ló tún fẹ́ ṣẹlẹ̀? Ìyàn ti wà nínú Nàìjíríà tẹ́lẹ̀. Ìyàn wo ló tún fẹ́ le ju eléyìí tó wà nínú Nàìjíríà lọ? Ṣé ti wá rí pé ìyàn tó tún fẹ́ le ju eléyìí tó wà nínú Nàìjíríà ó ti dé báyìí? Torí pé ìyàn ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àmọ́ nígbà tó Olódùmarè sọ wípé another ìyàn ń bọ̀ o, wípé kí àwọn èèyàn lọ máa ra gàrí sílé o. Ṣé nígbà tí mo wá ń prophesize táwọn èèyàn ń bú mi wípé ìyàn ti wà ń tẹ́lẹ̀, ìyàn kò fẹ́ mú, ṣé ẹ rí wípé ìyàn tó wá mú nísìn, ìyẹn ti wá di, ó ti wá di double double, nítorí pé àrírú ẹ̀rí nǹkan tí ò ṣẹlẹ̀ rí ní Nàìjíríà, ó mà ti ṣẹlẹ̀. Kò dẹ̀ tí wá tí ìyàn ò tí ì mú o. Every time ni òòṣà ńlá máa ń sọ wípé à ẹ lọ máa dáko, torí pé tó bá tó stage kan, àwọn èèyàn wọn máa jẹrun ara, kẹ́ wọ́n lọ máa jẹrun ara yín. Ẹ lọ wá oko kékeré kan kẹ́ lọ máa dá. Nígbà yẹn gbogbo àwọn oko tó máa ń rí lórí Facebook, á máa gbé wá, máa fi wọ̀n wọ́n lórí Facebook, á máa fi wọ̀n wọ́n lórí Facebook pé ẹ lè dáko sínú àpò bákóbáàgì, kẹ́ máa gbin tòmátò, kẹ́ máa gbin àlùbọ́sà, ẹ lè gbin lá, ẹ lè gbin àwọn petty petty food nínú garden yín. Tẹ́bà tí ẹ ní garden tó bá a ti mọ̀ pé situation Nàìjíríà, wọ́n ba ayé jẹ́ ni, wọ́n fún àwọn èèyàn láyé ṣe. Àmọ́ ẹ̀yin náà, àwọn polybag, bákóbag, ẹ lọ wáyẹ̀pẹ̀ sí, kẹsáré máa fi bí ṣe àwọn nǹkan kéékèèké tó jẹ́ pé tó bá tiẹ̀ dá páwó, ẹ lè sáré já lẹ́yìn kíní ilé yín, kẹsáré fi ṣe nǹkan kékeré, kẹsáré jẹ. Àmọ́ àsìkò dà nísìn, àsìkò ti lọ, nítorí pé nǹkan tá à ń sọ yìí ó ti súnmọ́ létán. CNN, CBN lénìí lénìí ó sì sọ wípé kò sí igi tó fẹ́ fi print, kò sí pépà tó fẹ́ fi print owó. Ibo ló wá fẹ́ kó, ibo náà fẹ́ wá kó àwọn ènìyàn sí? Bẹ́ẹ̀ sì ni wọ́n fún wọn ní card láti máa transfer owó automatically sí, láti ṣe kíni, láti máa fi ra oúnjẹ. Kò síṣẹ́, kò sówó ńlùú. Kí ló ń bọ̀ yẹn? Ìyàn àti wàhálà ìgbògbòdìyàn ti dé tán. Àbẹ́mọ̀ ni pé nǹkan tó ń ṣẹlẹ̀ kò kí ń ṣojú lásán, torí pé Olódùmarè sọ wípé òun máa fọ ilẹ̀ náà mọ́. Àwa wá, àwa ń sọ spiritual part títí wa, nítorí pé a mọ nǹkan tí Olódùmarè fi ń wọ̀n wá, tí ò dẹ̀ fi wọ̀n wá wípé ká gbé sínú, tó sọ fún wa wípé ká bọ́ síta, pé ká wá máa sọ fún ẹ̀yin ènìyàn, nítorí pé kí ẹ bá lè mọ òtítọ́, kí ẹ bá lè get ready, kó má lè bá yín lójijì. Ṣe rí nǹkan tó máa ṣẹlẹ̀ ní 2023 nínú ayé kò kí ń ṣe nǹkan kékeré o. A ti ń wa ọkọ̀ nú ayé, a ti ń wa ọkọ̀ 2023, a ti ń wà bọ̀ díẹ̀díẹ̀ o. A ti kúrò ní January, a ti ń bọ́ sí February. Ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ láti tó bá yá, láti March, February, March, April, kẹ́ máa wá wò lọ. Ìgbà yẹn lẹ máa fúnra yín fojú ara yín rí wípé Olódùmarè ọba òkè ló dé, nítorí wípé a ti sọ lẹ́nu. A lot of people mọ̀ wípé ìyà tó jẹ wá lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, it is from divine source, wípé ká ba lè ríran, ká ba lè tètè mọ ibi tó yẹ ká yà sí. Gbogbo àwọn pastors, ẹ wo Pastor Adébóyè, bí Pastor Adébóyè ṣe ní millions of naira, kí Pastor Adébóyè máa sọ fún wa wípé ah, àmọ́ A ṣẹ̀, a gbà bẹ́ẹ̀ pé a ti ṣẹ̀ o, Olódù. So Pastor Adébóyè mọ Olódùmarè. Mo wà wonder pé Pastor Adébóyè mention Olódùmarè nígbà tó ń ṣe prayer yẹn pé Olódùmarè, torí wípé ẹ mọ òtítọ́, àwa mọ̀ ni.
Kí ni Olódùmarè?
Kí ni Olódùmarè?
Yàtọ̀ sí Jésù.
Olódùmarè ò kì í ṣe Jésù. Pastor Adébóyè mọ̀ fúnra rẹ̀ mọ̀ wípé Jésù history, he was formed by Roman Empire. Pastor Adébóyè mọ̀, àfi tí bàbá yẹn bá fẹ́ ń parọ́ nìkan lókù, torí wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tó wà nínú history ní gbogbo bí colonization, gbogbo Roman colonization, Roman Empire, British colonization, kò sí èyí tí bàbá Adébóyè kì í kà as history, tí wọ́n tún ní library wọn tí àwa fojú rí báyìí kòrókòrò in spiritual realm. Olódùmarè fi wùn wá báyìí ń tá a rí kòrókòrò níbi tí wọ́n ti ń ka history, tí wọ́n dẹ̀ mọ̀ wípé ẹ̀tànjẹ làwọn ń ṣe fún millions of souls. Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ. Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ. Èmi Queen Sheba, mo rí kòrókòrò níbi tí bàbá Adébóyè ti ń ka history book, tí mo rí kòrókòrò tí wọ́n tún sọ lójú ìran yẹn wípé ah, àwọn mọ̀ wípé àwọn colonization ló fi gbé Jésù dé, wípé àwọn kan ń tan ayé jẹ ni. Kí ló ń tan ayé jẹ fún? Kí ni wọ́n ń ba ayé jẹ́ fún? Ẹ wá ń sọ fún wa wípé ẹ Olódùmarè jọ̀ọ́, a ti ṣẹ̀, amọ̀pá ṣẹ̀ táláṣẹ̀ àṣẹyàn kankan tá a bá sọ lẹ́nu. Ẹ wà nínú àwọn tó sì mú Nàìjíríà, àwọn ọmọ káàárọ̀ òjíire ṣìnà. Àwọn ọmọ káàárọ̀ òjíire, wọn bá ti já tipẹ́tipẹ́ bọ̀. Àwọn tó gbé ẹ̀sìn wá, wọ́n contact pẹ̀lú wọn, wọ́n wà contacted pẹ̀lú wọn láti máa fún wọn ní, wọ́n fún wọn ní audience, wọ́n fún wọn ní audience, wọ́n fún wọn ní ẹ̀yà, wọ́n fi sọ pé wọ́n fún wọn ní audience, wọ́n gbé wọn go viral, wọ́n fún wọn ní space láti máa fi brainwash millions of souls. Tí Pastor Adébóyè bá ti sọ̀rọ̀, wọ́n fún àwọn media, wọ́n fún wọn ní viral láti jẹ́ kí millions of souls rí fídíò wọn, láti máa wà nínú, láti jẹ́ kí àwọn èèyàn máa wà nínú ìdè, because iṣẹ́ tí wọ́n rán bàbá Adébóyè kan wá máa ṣe nínú Yorùbá land ni wípé kí wọ́n máa tàn a lot of people, kí wọ́n sì máa mú wọn sínú ìdè fún àwọn Roma, so that a ní lè jà. But unfortunately, bèbí wá ṣẹ́jú, bèbí ṣẹ́jú, bèbí ṣẹ́jú. Gbogbo owó tí àwọn ìran àwọn gbogbo àwọn bàbá Adébóyè tán kó jọ lára àwọn ẹni àwọn aláìní, gbogbo ẹ̀dà ìjọba Nàìjíríà ti ṣéǹjì ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni.
Àwọn ní owó tuntun lọ́wọ́ o.
Táwọn bá ní owó tuntun lọ́wọ́ gan ẹ̀, tán bá ní owó tuntun yẹn lọ́wọ́, Kọ́ wọn ò lè rí gbà bí owó tó ti jí kó.
Wọ́n àná tán mọ́.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn owó tó ti gbà lọ́wọ́ àwọn masses, gbogbo bí Nigerian government ṣe ṣéǹjì owó lọ, because it is a deal. Gbogbo wọn mọ truth ní abẹ́ aṣọ, iná ń jó wọn, àmọ́ wọn ò ní lè sọ síta because yègèdè wọn ní lójú ọmọ aráyé. Wọ́n wá fi ṣe iṣó inú ẹ̀kú àfimọ́ra. Nígbà tó lè fi mọ́ra mọ́, wọ́n wá bọ́ sí orí stage, wọ́n wá ń ṣe ta láṣẹ àmọ̀pẹ́ ẹ̀ṣẹ̀ wa ní. Àwọn wo ló ṣẹ̀?
Àwọn
Àwa kọ́ la ṣẹ̀.
Àwọn ọ̀ràn tó
Báwọn ọmọ kéékèèké bọ́ ṣe ń brainwash, ẹ wà lára àwọn tó bà ìran Yorùbá jẹ́. Pastor Adébóyè, it is truth.
Àwọn ìran tó ṣẹ̀ gan ò léèdì.
Àwọn tó jẹ́ wípé wọ́n wá láti odidi ọ̀nà jíjìn, wọ́n wá sílẹ̀ Áfíríkà, wọ́n wá pa millions, wọ́n wá bàjẹ́, wọ́n wá jí kó. Àwọn ò máa nẹ́gùn kankan.
Àwọn forefathers wọn.
Tó bá tiẹ̀ jẹ́ wípé Ifá kìlọ̀ fún yín wípé ẹ má tẹ̀lé ọlọ́run àjèjì, fine. Kò kí ń ṣe fourth generation àwa yìí, kò dẹ̀ kí ń ṣe fourth generation tó kọjá sẹ́yìn, fourth àwọn tí wọ́n ti kọsẹ̀ ni. Meanwhile, àwọn Rome tí wá gbé àwọn àgbààgbà kan dìde, wọ́n wá make wọn famous láti tún máa fi keep new new generation in bondage. Bí wọ́n ṣe ṣe ní di Christianity, bẹ́ẹ̀ náà lọ́n ṣe ṣe ní di Muslim, láti máa kó àwọn ọmọ wa sínú ẹrú. Ẹ̀rí àwọn ọmọ kéékèèké yẹn tó máa gbé láwàní ńlá lé wọn lórí, tó ń gbé slavery mentality tí wọ́n ń gbé sí wọn lórí. Bẹ́ẹ̀ sì làwọn ọmọ kéékèèké yẹn, wọ́n máa ní kó máa lọ sí church, tó ń gbé slavery mentality tí wọ́n ń gbé sí wọn lórí. Ta ló wá ń fa ògbóǹtarìgì mentality yìí? Àwọn big big pastors tí wọ́n ní millions of people yẹn ni.
Àwa ò légùn ìdílé.
Nítorí owó, Nítorí ipò, nítorí materialistic things. Ẹ rò bóyá ìránṣẹ́ Ọlọ́run làwọn. Àwọn yẹn ò kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run. Never, they can never be, because gbogbo prophecies tí àwọn bàbá yìí máa ń make, bọ́n ṣe jẹ́ famous tó, bọ́n ṣe jẹ́ big pastors tó, kò sí tó máa ń come to reality. Everything is vanity upon vanity. Ọ̀pọ̀ náà àwọn sun bí túṣì máa máa tẹ̀lé wọn. Gbogbo prophecies tí àwọn bàbá yẹn ti make, èmi ò tí ì rí tó come to reality nínú gbogbo ẹ̀. Never kò come to reality.
Àkọ́kọ́ gbé Buhari wá.
Ìgbà tí bàbá máa sọ fún wa lọ́jọ́ sí, ṣèbí gbogbo àwọn olóṣèlú yẹn, ṣèbí inú church wọn ló ti máa ń gba Holy Ghost water. That is the work of àwọn òyìnbó aláwọ̀ funfun láti máa kó wa sínú slavery, because wọ́n tó bá ti rí súra ẹni tó ní star, wọ́n máa make sure pé wọ́n gbé súra star yẹn dìde láti lo star yẹn fún àwọn ìran yẹn. Òun náà ṣe ń pè ní ọmọ iná la máa ń rán síná. Àmọ́ àwọn tí ó ti kíní yẹn ti bojú wọn, owó ti bojú wọn, jet ti bojú wọn, gbogbo acres of land tí wọ́n rà ó ti bojú wọn, gbogbo free access táwọn Róòmù fún wọn káàkiri gbogbo every continent ó ti bojú wọn. Àwọn ti gbàgbé pé ìran kan táwọn ń ba ayé ẹ̀ jẹ́ yẹn, ah, kò kí ń ṣe nǹkan gidi. Wọ́n ń ba ayé ìran wa jẹ́. Wọ́n wá ń pariwo wípé Olódùmarè ẹ àwọn aláṣẹ, kí la fi ṣẹ̀? Gbogbo millions of money táwọn bàbá yẹn ní, káàtì ẹ̀ wá gbà wípé fine, wọ́n ń brainwash wa tí wọn ò dẹ̀ lè jẹ́jẹ́, tí wọn ò lè break oath yẹn láàrin àwọn àti Roman Empire, because he was working with Roman Empire. That is fact. Ẹ̀ ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn Róòmù ni. Kí lẹ wá ń sọ fún wa? Ṣé ẹ lè fi owó yẹn, ẹ lè fi kọ́ company? Gbogbo àwọn owó tẹ̀ ń rí yẹn, kẹ́ fi kọ́ company, kẹ́ fi kọ́ gbogbo ẹ̀, kẹ́ fi kọ́ everything, kí àwọn ọmọ tí ẹ̀ ń brainwash yẹn, kí àwọn mẹ̀kúnnù kí wọ́n máa kọ́ máa jàǹfààní nínú gbogbo àwọn owó tẹ̀ tí wọ́n ń gbà. Ẹ wá kó gbogbo ẹ̀ pamọ́. Kò sí establishment, gbogbo àwọn establishment olówó olówó pẹ̀lú owó olówó ni. Kò sí èèyàn kankan tó lè takò school yín àfi àwọn olówó. Rich people, rich work with rich, the white poor work with poor, and they are calling themselves Ọlọ́run ló ń tẹ̀lé àwọn.
Níbo làwọn ti rówó yẹn?
Jésù gan sọ, ó ní ẹ lọ ta gbogbo nǹkan ní yín. Ó ní tó bá fẹ́ tẹ̀lé mi, ó kọ́kọ́ lọ ta gbogbo nǹkan ogún ní ẹ. Ó wà nínú Bible. Ó ní ọlọ́rọ̀ ayé ò lè tẹ̀lé òun. Jésù fúnra ẹ̀ ó sọ náà, ó ní ọlọ́rọ̀ ayé ò lè tẹ̀lé òun. Nígbà tí àwọn ọmọlẹ́yìn ẹ̀ tí wọ́n sọ pé ọ̀rọ̀ yìí, kí ni káwọn fi ṣe? Ó ní pé kí wọ́n lọ tà á before kan tó lè tẹ̀lé òun. How come tí bàbá ò lọ ta, tí bàbá wa kó nǹkan níjọ tó wá sọ pé àwọn ń tẹ̀lé Jésù? Definitely they are not, she is not following Jesus, because even Jesus gan, even Jesus is not following Jesus. Even Jesus gan kò like materialistic things, according to bó ṣe kọ sínú script táwa dẹ̀ mọ̀ wípé ìyẹn ò correct, torí àwa mọ̀ wípé Jesus gan ló like materialistic things jù. Kákọ̀ fi sọ according to bó ṣe kọ sínú Bible, because Jesus òun ló like materialistic things jù, torí ó ṣe kí ni, ó fún àwọn ìran ẹ̀ ní materialistic thing through a lot of nǹkan tó ti ṣe. Àwọn ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká sọ jí ká já. Bá ṣe ń wá síbí every time náà ní táwa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ fún yín. Kò kí ń ṣe pé àwa kọ̀ wá síbí pé kákọ̀ wa máa jáde bóyá nítorí viewers or nothing. By this time around nísìn, ó yẹ kí n lọ ṣe kí ni, ó yẹ kí n lọ, ó yẹ kí n máa sùn. Àmọ́ mo ṣe kí ni, mo wà ń bí pẹ̀lú yín nítorí wípé a máa máa sọ náà ni. Ebi ó mú àwọn èèyàn, ìyàn ti mú nílùú. Gbogbo owó táwọn pásọ̀ yìí ti stock sínú ilé, tó ń dẹ̀ rí pé àwọn ènìyàn ti tó ń kú, why tí wọ́n lè pín owó yẹn fún masses ní moment kó tẹ̀ kọ́kọ́ fi rescue masses náà, gbogbo àwọn tí wọ́n ò ní cash? Ok o, àwọn ti ní cash, wọ́n ní owó rẹpẹtẹ, wọ́n ní millions, wọ́n ṣàrà helicopter, wọ́n dẹ̀ ní owó, olówó ni wọ́n. Why tí wọ́n rescue gbogbo a lot of àgùntàn lásìkò yìí sìn, kí wọ́n kàn tiẹ̀ pín bí ábí
Gbogbo àwọn olówó yẹn.
Hundred hundred thousand gbogbo àwọn olówó bọ̀pọ̀ wípé gbogbo àwọn ọmọ káàrọ̀ òjíire tó sì ń sunkún, gbogbo àwọn olówó yẹn, gbogbo àwọn olówó yẹn pátápátá, wọ́n sì dé fìlà kò kàn mí. Ẹ ti rí wípé Nigeria is not a country. Ṣẹ́rí Nigeria dàbí ẹni tó máa ń jẹ́ kí olóore jìnnà síyàn. Bẹ́ẹ̀ ni, Nàìjíríà ò kì í jẹ́ kí èèyàn ṣàánú fún yàn. Nàìjíríà, ẹ mọ nǹkan tó fà á? Ṣe rí, Nàìjíríà is source of, wọ́n fi evil plan, wọ́n fi plan ní Nàìjíríà. Àwọn tó gbé kalẹ̀, wọ́n fi evil plan, wọ́n fi gbé kalẹ̀, wọ́n dẹ̀ fi evil spirituality wọ́n fi tì í dì. So ìlú tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ti ń ṣẹlẹ̀, ìlú yẹn ò ní ní mercy. Àwọn tó wà ń bẹ̀ gan, wọn ò ní ní mercy fúnra wọn, because the land was controlling by negativity energy. So gbogbo nǹkan tó wà nínú land yẹn, ó máa kún fún negativity ni. Àwọn èèyàn tó wà ń bẹ̀ gan, àwọn máa drain power of negativity díẹ̀díẹ̀ sínú ara wọn. Wọ́n máa máa ṣe anyhow nítorí wípé ìlú yẹn wà purify. Tẹ́yìn náà ti rí, kò sí ìlú kan tí wọ́n kàn lè máa ta ẹ̀jẹ̀ ará ìlú sílẹ̀ bẹ́ẹ̀ yẹn kó wà kí ìlú yẹn balance. No, spirituality ti sá lọ pátápátá. There is no any guidance for the land anymore. Gbogbo ìlú pátápátá ló ní guidance, is either you like it or not. Gbogbo ìlú pátápátá ni Olódùmarè fún ní guidance wípé kí wọ́n máa guide ìlú yẹn with spirituality power, with ancestors power. Gbogbo àwọn aboriginals, àwọn original people tó bá wà nílùú yẹn, tó ti practice spirituality nígbà tí ìlú yẹn ṣì dúdú, àwọn náà fi spirituality wọn ni wọ́n fi mú ìlú yẹn ró bọ̀. Nígbà táwọn tó wá dé tí wọ́n lé gbogbo wọn lọ, ìlú yẹn kò ní guidance mọ́, kò ní governance, kò ní president, kò ní guidance, kò ní anything. Ó kọ̀ dàbí ó sì di aṣálẹ̀. Kí la wá ń bára wa sọ? Àsìkò yìí, Olódùmarè ló wá dé tó wá fẹ́ ṣe kíni, tó wá fẹ́ gba ìlú yẹn fún àwọn tó ní àwọn aboriginal people. Ó fẹ́ lé gbogbo àwọn ọ̀dàlẹ̀, àwọn àlejò lọ, àwọn àjèjì tí wọ́n ń ba ayé wa jẹ́. Ó fẹ́ lé gbogbo wọn lọ. Kódà tó gba ilẹ̀ yẹn, nǹkan kan náà ló máa ṣẹlẹ̀. Kò kọ́ lè ṣẹlẹ̀ just like that, no.
Ibi àti ire.
Ibi máa work fún ire, negativity ó máa work fún positivity ni. Òun lẹ ṣe rí pé nǹkan yẹn ń ṣẹlẹ̀ ní moment yìí. Àwọn èṣù láàlú, àwọn ló ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Olódùmarè ló ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Gbogbo àwọn òrìṣẹ́, àwọn òjíṣẹ́, àwọn òjíṣẹ́ Olódùmarè tó jẹ́ wípé àwọn ẹ̀mí àìfojúrí ni wọ́n ti sọ̀kalẹ̀ sílẹ̀ káàárọ̀ òjíire tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ rí wípé kò máa surprise yín. Just 3 years la dìde fún Yorùbá Nation. Ẹ rí bí Nàìjíríà ṣe ń mì tìtì. Àwọn tí wọ́n ti gbé self determination dání láti ó ti pẹ́ gan tí wọ́n ti ń pariwo àwọn fẹ́ lọ, àwọn fẹ́ lọ. Nothing's happened in Nigeria. Nothing happen. Nǹkan ò change. Àmọ́ nígbà táwọn ọmọ káàárọ̀ òjíire tá a dìde ńkọ́, láàárín ọdún 3 péré tá a bẹ̀rẹ̀ sí ní pariwo fún Olódùmarè, nítorí wípé ẹ mọ reason tí nǹkan fi change, because àwa ní a ní pure soul. A ní, ẹ mọ̀ pé karma máa ń sọ fún ni gẹ́gẹ́ bí èèyàn bá ṣe ń ṣe ni. Ẹ gbàgbé wípé negativity ó ń ràn nínú ìlú yẹn, but.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come una next time. Bye guys, catch my next video. Bye guys.